Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run pé ẹ kú ojúmọ́ níbi tí ẹ ti ń gbọ́ mi. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ láàyè, ojú ò ní tì yín. Ojúmọ́ yìí, ojúmọ́ ayọ̀ ló máa jẹ́ fún ẹnì kọ̀ọ̀kan yín. Ìwọ̀nba ọjọ́ díẹ̀ tó kù ká parí oṣù yìí, lórúkọ Jésù Kristi, ẹ ó rí àánú Ọlọ́run gbà. Orí yín ò ní gbàbọ̀dè, ìṣẹ̀lẹ̀ ẹbí kò ní ṣẹlẹ̀ sí yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo wà nínú ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 11 àti ẹsẹ̀ 12 ní àárọ̀ yìí. Ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 11 àti ẹsẹ̀ 12. Bíbélì yìí sọ pé, n kò sọ èyí nítorí mo ṣe aláìní, nítorí mo ti kọ́ láti máa ní ìtẹ́lọ́rùn ní ipòkípò tí mo bá wà. Mo mọ̀ bí ènìyàn ti ń gbé ìgbé ayé nínú àìní, mo sì mọ̀ bí ènìyàn ti ń gbé ìgbé ayé nínú ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀. Nípòkípò tí mo bá wà nínú ohun gbogbo, mo ti kọ́ àṣírí bí a ti ní ìtẹ́lọ́rùn, kì bá jẹ́ nínú ebi tàbí ayọ̀, nínú ọ̀pọ̀ tàbí nínú àìní. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ibi tí a kà láàárọ̀ yìí, Paul Apostoli ó ń jẹ́ kó yé àwa ènìyàn pé òun ti kọ́ láti ní ìtẹ́lọ́rùn nínú ohun gbogbo. Eléyìí ló fún un ní àǹfààní láti ṣe àṣeyọrí nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Nítorí ẹnikẹ́ni tí kò bá ní ìtẹ́lọ́rùn, ó ṣeé ṣe kó má ṣe àṣeyọrí. Ẹnikẹ́ni tí kò bá ní ìtẹ́lọ́rùn, ó ṣeé ṣe kó sì eré sá. Ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tí ó bá ayé lónìí, a ṣàkíyèsí pé àìní ìtẹ́lọ́rùn ó jẹ́ ní tó fa ọ̀pọ̀lọpọ̀. So láàárọ̀ yìí, gẹ́gẹ́ bí Paul ti sọ fún wa, ẹ jẹ́ káwa náà kọ́ láti ní ìtẹ́lọ́rùn. Ẹ má gbàgbé pé níní ìtẹ́lọ́rùn kì í ṣe pé bóyá èèyàn gba kámú, ṣùgbọ́n ohun tí kéèyàn ní ìtẹ́lọ́rùn tó túmọ̀ sí ni wípé kéèyàn máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ní, kó sì tún máa fi ìgbàgbọ́ sí inú Ọlọ́run láti ní jù bẹ́ẹ̀ lọ. Ó ti ń pè ní ìtẹ́lọ́rùn nìyẹn. Mo gbàdúrà wípé Ọlọ́run aláàánú kò ní fi ọ́ sílẹ̀. Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́. Ẹ̀mí burúkú tí ń pè ní ẹ̀mí àìnítẹ́lọ́rùn kò ní bà lé ọ, kò sì ní bà lé ọmọ rẹ. Ẹ jẹ́ ká gbàdúrà láàárọ̀ yìí. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ láàyè, ìrìn àjò yín lónìí yóò yọrí sí rere. Ọjọ́ òní ayọ̀ lẹ fi bẹ̀rẹ̀ lórúkọ Jésù, ayọ̀ lẹ fi parí ẹ̀. Láti òwúrọ̀ yìí tó fi máa di àṣálẹ́, ní orúkọ Jésù Kristi, ò ní gbàròyìn ìbànújẹ́. Gbogbo ibi tí o máa lọ lónìí, ní orúkọ Jésù, ojú Olúwa yóò máa sìn ọ́ lọ. Agbára Ọlọ́run yóò tì ọ́ lẹ́yìn. Gbogbo àmì tí máa ń fa ìkórìíra níwájú ẹni tó lè ràn ọ́ lọ́wọ́, lórúkọ Jésù Kristi, àmì yẹn kó parẹ́ láàárọ̀ yìí. Ilẹ̀kùn tí o bá kàn lónìí, ní orúkọ Jésù, ẹ̀mí Ọlọ́run yóò ṣí fún ọ. Gbogbo ẹ̀mí tó máa ń ṣáájú ẹ dé ọ̀dọ̀ olóore láti takò ọ́, lórúkọ Jésù, iná kó jó ẹ̀mí yẹn láàárọ̀ yìí. Ibi tó o ti fẹ́ gbọ́ lónìí, lórúkọ Jésù, wàá gbọ́ ayọ̀. Ní orúkọ Jésù, wàá gbọ́ inú dídùn. Lórí ọ̀rọ̀ ọmọ rẹ yẹn, lórúkọ Jésù Kristi, wàá gbégbá ọpẹ́. Àdúrà tó ń gbà lórí ọ̀rọ̀ ọmọ yẹn, lórúkọ Jésù, àdúrà yẹn ó gbà. Kí ìrìn àjò ọdún yìí tó parí, lórúkọ Jésù, lórí ọmọ rẹ yẹn, wàá gbégbá ọpẹ́. Ọ̀rọ̀ yẹn yóò dayọ̀. Kí àlàáfíà kó wà ní ìpínlẹ̀ wa, kí àlàáfíà kó wà ní Nàìjíríà. Àwọn tí ń darí wa, ẹ̀mí Ọlọ́run kó jọba lọ́kàn wọn. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Èmi ni tiyín tòótọ́, Jeremiah ọmọ Òkunlọ́lá, láti The African Church Solution Campground, Sam Ewang Estate ní ìlú Abẹ́òkúta. Àlàáfíà ní fún yín.
Ire ire.